Dádúró, alága jókòó tí ò lè jókòó ju Abolode fẹ́ lójú wa lónìí. Ẹ káàbọ̀ sórí ètò, alága.
Masu kallon, barkanmu da warhaka, da fata an tashi lafiya. Mun shigo sabon sati, da fata alherin da suke ciki Allah ya sada mu da su, akasin haka Allah ya mana tsari da su. Ni ne naku Salisu Gezawa a wannan shiri namu na Wazobia Plus da muke kawo kai tsaye daga tashar mu ta MITV da ke a Lausar Ikeja, Lagos, a nan ƙasar mu Najeriya. Da fatan za ku zauna daram domin ku yi da abubuwan muka shirya muku masu ƙayatarwa, nishaɗantarwa, saman ga ilmantarwa. Zan miƙa abokin aiki da ita ma ta yi mana barka da zuwa ko maraba da yaren Igbo, Sandra Asomba.
Na Facebook.
Yes, so.
Ụtụtụ ọma na Igbo ndị ọma na-ege ntị, Igbo ndị nwe m na ndị nwekwa, ekele nwere n'ụtụtụ ama na unu ji anya achọ m na-asị kedu ebe Ada dị ọra mma gawasị. Abịagokwa m bụ ikwa ka egwu unu. Anyị abịagokwa n'izu ụka anyị butere unu ihe na-ada amasị unu dịka anyị si adị butere unu ya na Wazobia Plus, ebe ahụ nke ya afụ mmadụ ịtọ dị iche iche na-asụ asụsụ dị iche iche. Nke taa ya hapụ iche, anyị abịaghị kọtara unu ihe na-eme na akụkọ na na-eme n'obodo anyị na ihe na-eme na mpaghara obodo anyị. Unu ya nọsikwa ike n'oche ọbụla unu nọ ka unu wee mara ihe anyị butere unu taa, maka na taata juru eju, bara abara. Ee, afọ nka bụkwa nwaada unu nwaanyị Sandra Uche Asọmba, ka anyị gụpụtara unu akwụkwọ ọfụnụ mara ka o si wee gaa.
All right, now my people, na welcome on top the show. We don come again. 10 to 11 every Monday go reach Friday, na we dey roll like this on top of Wazobia Plus, where we dey totori una about the country, how e go take better. I don enter newspaper tori this morning because na kpakpakpa things na im follow come. The Punch newspaper page 8 na there I start, wey be say dem panel chairman wey be say dem set up for Senate on top the matter wey dey go for NNPC just tell Oga Buhari, see this gbege don too much. Just suspend both of them, both Kachikwu and Baru, make two of them go sit down for house. The Punch newspaper carry the gist this morning. And as we dey hear say on top restructuring wey be say dem don dey talk for Naija since, be like say North dem people no too dey chook mouth on top, but Gowon don talk on top the matter now. And wetin dey talk na say anything wey go bring unity na im make we face. Guardian page 6 carry the gist this morning. This one na from the southeast and south south na im dey come as the governors dem carry join body after their meeting over the weekend, come dey tell Arewa youth and other people for Nigeria say abeg, make we cool mind. Nigeria must not dey anyhow sake of the things wey we dey do or the things wey we dey talk. And Daily Sun carry this gist and they put am inside page 12 of their newspaper today. And finally, finally, before I comot here, we dey get good news for LAUTECH students. As e be say Oyo State and Osun State, you know say na two of them get the university, they don gum body together, join contribute over 1 billion naira to take make sure say all the things wey dey make the school dey go on strike all the time, na im dem go resolve. At least the students of LAUTECH, dem go happy now. Page 7 of Nigerian Tribune na im carry the gist, and e get one gist wey be say Falana, we own Falana, dey talk say make president resign, say the problem wey dey go for NNPC right now, say na because him be petroleum minister.
Resign Make him resign as petroleum minister, yes.
Make he allow, make he allow minister face the work, say he go let am flow.
and na Nigerian
He don talk am since like last week, maybe.
Yes, yes, na so.
Talk the matter. Make we hear am for we language.
To masu kallon, mun shigo sashen kanun labarai na safiyar nan Litinin 9 ga watan Oktoba 2017, wadda labari na farko da za mu duba shine wadda jaridar The Punch ta ɗauko da safiyar nan. Labarin kuma yana shafi na 8, inda wato wani kwamiti da aka ware a majalisar dattawa na ƙasa suka ce yana da kyau a dakatar da ƙaramin ministan mai Kachikwu da Baru. Suke sanar da ko suke gaya wa shugaba Buhari ya hakan domin a tabbatar da zaman lafiya ko kuma a gano haƙiƙanin matsalolin da suke faruwa a wannan wato ma'aikata. Sannan labari na gaba kuma wadda jaridar The Guardian ɗauko da safiyar nan shine tsohon shugaban ƙasa Yakubu Gowon yake roƙon wato zaman lafiya a inda wato Arewa suka ɗauki matsayinsu a kan sabon tsare-tsaren mulki da ake so a yi ƙoƙari da ake ta bege a kai, wato na restructuring kenan da ake ta magana. Labarin yana nan a shafi na 6. Labari na gaba kuma wadda jaridar Daily Sun ta ɗauko shine gwamnonin kudu maso gabacin ƙasar nan da kudu maso kudancin ƙasar nan suna yi wa matasan Arewa, suna yi musu kashedi na da kuma sauran wasu wanda suke wato la'akari da abubuwan da su matasan suke yi na arewacin Najeriya. Labarin da yana nan a shafi na 12 na jaridar yau ta Daily Sun, kuma cikin labarin yana nan dai idan kana son ka ji yadda abin yake a cikin jaridar. Labari na gaba da za mu duba shine wadda Nigerian Tribune ta ɗauko da safiyar nan, inda aka ce wato an samu jin daɗi ya samu a inda wato jihar Oyo da Osun suka haɗa kuɗaɗe zunzurutu har naira biliyan 1 da Kusan miliyan 56 domin a taimaka wannan jami'ar ta Ladoke Akintola University of Technology da ake ta samun yajin aiki a kowane lokaci. Wannan abin farin ciki ne gare su, da fatan zai yi amfani sosai gare su. Sannan akwai labari da ya taba mana, ya taba mu da Nigerian Tribune ta ɗauko, wanda yake shafi na huɗu, da babban lauyan nan Falana yake cewa akan wannan matsayi da ake ta magana na wato hukumar mai ta ƙasa NNPC akan contract ko wannan da aka bayar na dala biliyan 25, inda yake cewa ya kamata shugaba Buhari ya sauka daga wannan mukami nasa na ministan mai domin a samu mafita daga wannan matsala da ake ciki. Abin za mu iya duba kenan a sashen kanun jaridunmu na safe na zan miƙa aboki aiki na ita ma ta yi bayani da yaren Igbo. Handa.
Yawwa, na bayan anyị abịagokwa n'ọzọ dịka isi adị ebutere unu ihe na-adị eme na mpaghara obodo anyị. Nke taata bụ na ihe mma agụpụta ya na taa bụ 9 na ọnwa Ọktoba na ahọ 2017 ka m na-ebute nke a dị n'akwụkwọ The Punch. Ọ na-ekwu n'ụtụtụ a na o nwere okwu a na-ekwu gbasara ihe na-eme na Senate. Ndị Senate, onye isi Senate wee na-agwa onye isi ala anyị bụ Buhari si biko nya ya bụ okwu na ihe ya atụ ya bụ okwu ọnụ bụ isi kachi na buri na ha ka ha kwụsị ọrụ. Iche maka ya bụ akụkọ si wee gaa, ka ije gote akwụkwọ ya bụ Punch ka ị mara ihe na-eme na ya bụ okwu, ihe butere ya bụ okwu na ọgbaghara dị na obodo nke na ụlọ ndị Senate anyị. Ọzọ dịka ibe na The Guardian n'ụtụtụ a bụ na-asị na Gowon, Yakubu Gowon na-arịọ udo, na-asị na ọ chọrọ ka udo na ịhụnanya chịa. Kịta asị na ndị North ewerugo ọnọdụ na ya bụ ihe, asị na ihe ọ na-achọ ikwu bụ ka udo chịa n'etiti anyị bụ ndị Naijiria, ka emezie obodo etu esi kwesị na esi wee mezie ihe a. Ka The Guardian butere anyị n'ụtụtụ, echekwa maka o si wee gaa, ka ijegoro akwụkwọ Guardian ka ị mara ka o si wee gaa n'ụtụtụ a. Ọzọ dịka ibe bụ na asị na ndị governors anyị nọkọrọ ndụ wee na-akọ wee na-asị na ndị Arewa Youth bụ nke ndị ugwu na ha kpachara anya ha, ndị South East na ndị South South ha kpachara anya ha maka ihe na-eme n'obodo, na ndị gọvanọ anyị na-asị ha a na-adọ ha aka na ntị ka ha rịa ajụ duo onwe ha ọdụ. Ihe a ka akwụkwọ The Daily Sun na-ebutere anyị n'ụtụtụ a. Eche maka o si wee gaa, ka ịgụrụ ya bụ akwụkwọ wee gụọ. Nke m na-agụpụtara ụnụ bụ na Nigerian Tribune ka nke a na-eme na nke a tọkwara obi ụtọ n'ụtụtụ a sị na ndị LAUTECH na ndị Ọyọ na ndị Ọshụ na ha nọkọtara chịkọta ọnụ ego ọnụ onyinye ọnụ pụtara biliọn 1 na ego mara n'elu ya, ewesị na olileanya dị na ya bụ ụlọ akwụkwọ maka na ihe anaghị aga nke ọma ebido gawa nke ọma ugbu a. Nke a ka Nigerian Tribune butere anyị n'ụtụtụ a. Ọgwụgwọ ka ọha m n'ọnụ n'ụtụtụ a, nwekwana ka iti wee chọọ ka akụkọ ọzọ wee bata anyị agụpụta gị n'ụtụtụ a, ka ijee na mpaghara obodo gị wee gụrụ akụkọ ka i wee mara ihe na-eme n'obodo anyị. Mma enye mụ na ya na-arụkọ ọrụ n'ụtụtụ a ka bụ onye Yoruba bụ Olori, ka ọ gwa ndị Yoruba ihe na-eme n'obodo anyị.
Okay, now, daalụ sister nne. Thank you very much. Ẹni tí mo jẹ́ ká sáré gbogbo nǹkan tó wọ nínú ìròyìn ní pápá lọ́jọ́ tòní. Ojú orí kẹjọ ìwé ìròyìn The Punch ní tí mo ti mú ìròyìn àkọ́kọ́ lónìí tó ṣe ọjọ́ 9 oṣù Ọ̀wàrà ní ọdún 2017. Igbe ó ní ẹni tí a fi ṣe alága ìgbìmọ̀ alábẹ́sẹ́kẹ́lé tí wọ́n yàn ní ilé ìgbìmọ̀ aṣojúṣòfin lórí ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ lórí àjọ NNPC. Ó fi pẹ̀lú wípé ó olórí orílẹ̀-èdè wa mọ́rán tèmi rè o, àti Káchíkù àti Bárù, jẹ́ káwọn méjèèjì ó máa lọlé kọlọ̀rọ̀ kúná. Tá a bá ní káwọn méjèèjì máa lọ, àrójò tuntun tó ń lọ nílé iṣẹ́ NNPC. Nínú ìwé ìròyìn Punch, bí mo ṣe sọ, lójú ìwé kẹjọ nílé wa. Nínú ìwé ìròyìn Guardian ni mo tún ti mú ìròyìn eléyìí tó lórí olórí orílẹ̀-èdè ńgbà kan rí, Yakubu Gowon, sọ wípé ìṣọ̀kan orílẹ̀-èdè òní tó jẹ gbogbo wa lógún, àti wípé báwọn láti ìwọ̀ oòrùn orílẹ̀-èdè yìí, Buhari wà lápapọ̀, ohun táwọn ní sọ lórí ọ̀rọ̀ àtúntò ètò ìjọba tó ń lọ lọ́wọ́ yẹn tó ń pè ní restructuring báyìí kásá báyìí káwọ́dì. Lójú ewé kẹfà ìwé ìròyìn Guardian lẹ ti máa rí wò láàárọ̀ yìí. Ìròyìn eléyìí láti ìlà oòrùn àríwá àti ìlà oòrùn orílẹ̀-èdè yìí ò ní ìròyìn ti wá níbi táwọn gómìnà gbogbo àwọn tó ìpínlẹ̀ tó wà ní abẹ́ àwọn ẹ̀ka ti sọ wípé àwọn ti jáwé gbéjẹ́ báyìí o fún àwọn ọ̀dọ́ àríwá àti gbogbo àwọn tí wọ́n ń sọ oríṣiríṣi tàbí tó ń ṣe oríṣiríṣi tó lè máa fa orílẹ̀-èdè yìí sẹ́yìn. Ojú ewé 12 ìwé ìròyìn Daily Sun lẹ ti máa rí kà láàárọ̀ yìí. Paríparí ẹ̀ ní òwúrọ̀ ya, ìròyìn ayọ̀ tó àwọn ọmọ iléèwé àti olùkọ́ fáfitì LAUTECH wá láàárọ̀ yìí, níbi tí a ti rí kà wípé àti ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìpínlẹ̀ Ọ̀ṣun ti parapọ̀, owó tó lé ní bílíọ̀nù 1 náírà òní wọ́n ti dá fún ìtẹ̀síwájú. Ẹ̀kú ti mọ̀ pé ìpínlẹ̀ méjèèjì náà ló ní ilé ìwé yìí, àwọn méjèèjì wá dáwọ́ ìpọ̀ fún ìtẹ̀síwájú ilé ìwé LAUTECH, yẹn ni pé ètò ẹ̀kọ́ ó ti padà ń bọ̀ sípò láwọn ìpínlẹ̀ méjèèjì yìí. Àwa ní lọ ká má sọ̀rọ̀ débi nǹkan tí Fẹ́mi Fálànà sọ fún lórí orílẹ̀-èdè wa pé gbogbo dàrúdàpọ̀ àìgbọ́ra-ẹni-yé tó ń ṣẹlẹ̀ ní ilé-iṣẹ́ tó ń pọ epo rọ̀bì lórílẹ̀-èdè ní àjọ NNPC, pé torí olórí orílẹ̀-èdè wa náà ló tún ṣe mínísítà fún ètò epo rọ̀bì, òun ló bá dé pé kí ó kọ̀wé kó fipò sílẹ̀ so that a máa lọ bó ṣe yẹ kó lọ.
Yes, quickly, quickly, let's condole our Ghana.
You know.
Yes, this explosion that took place on Saturday that killed seven people, And 132 injured.
Seven people.
It was a gas explosion. So we dey say, so
Na do.
God go hold una tight for that side as e be say nothing wey we fit do to avert am. You go say inna lillahi.
Inna lillahi wa inna ilaihi raji'un.
Correct, una don hear as e talk am, make I no repeat am so that I no go curse. Na that we take dey sign out on top newspaper tori this morning, because the market full plenty this morning. We dey go the other side of the shade, make we see wetin dey happen. You sef know say if you carry your market come sell on top this show. And make you no forget, sit down gidigba as our own Adanne tó ń dáni lọ́rùn don resurface on top the show. You know say today Oge Ndigbo go surface and na better better gist na she carry come. So make we sit down well, make we enjoy the show. Wazobia Plus still dey continue. The other side, market things.
Sammy G the Beat Model.
Anytime I sing a song, I remember the way you look at me. You know I love you so much. I never thought you would fall in love with me. And that's true. Look at man like me, oh. Ìwọ ló kọ́ mi how to read and write very well. Ìwọ ló kọ́ mi o, how to be bold and confident. Ìwọ ló kọ́ mi how to pay my tithe even though na billions. Ìwọ ló kọ́ mi o, ìwọ ló kọ́ mi. Orí ẹni láti bẹ̀rẹ̀. Orí ẹni láti bẹ̀rẹ̀. Mọ̀díyá mi. Orí ẹni láti bẹ̀rẹ̀. Tó bá di lọ́la, a tún lè re ìlú ọba. Ìlú ọba. Orí ẹni láti bẹ̀rẹ̀. Láti ń gbé jẹ́ ọjọ́ kan. Orí ẹni láti bẹ̀rẹ̀. Láti ń gbé ṣe bí ọba. Orí ẹni láti bẹ̀rẹ̀. Tó bá di lọ́la, a tún lè re ìlú ọba. Ìlú ọba.
All right now, my people, my people, we still dey on top the show Wazobia Plus, and as we dey here right now, we don get to another level wey be say one of my daddies in the Lord dey with me inside studio, and he go dey come here, come yarn us some things wey be say na serious message wey come from the church as e be say dem dey celebrate 20th annual convention of Christ Redemption Bible Church wey dey for Ketu. Daddy, you're welcome on the show, sir.
Thank you very much. I'm so glad, so excited to be here again.
Ojú mẹ́ta, sir.
Àwọn ọmọ mi ń kọ́?
Àlàáfíà ni, sir. Daddy, a kì í rí yín dáadáa mọ́ lórí ètò.
Ẹ má bínú.
Àwọn ọmọ Nàìjíríà dẹ̀ ń complain,
Ẹ má bínú. Nísìnyí a máa bẹ̀rẹ̀ sí wá dáadáa.
Dédé, ó yá, ẹ fàdúrà bẹ̀rẹ̀.
Orúkọ Jésù, Ọlọ́run tó dára, gbé ọ ga, gba ọpẹ́ wa.
Àmín Jésù.
Ọlọ́run, ó ṣe fún oore ọ̀fẹ́ ńlá tí a rí gbà yìí. Jẹ́ gbogbo ọmọ orílẹ̀-èdè tí ń gbóhùn mi lọ́lọ́ báyìí, gbogbo ohun tó jẹ́ ìṣòro nínú ayé, lórúkọ Jésù, kó máa gbiná dànù.
Àmín Jésù.
Ọlọ́run àánú kó ṣílẹ̀kùn àánú fún wọn.
Àmín Jésù.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ọ̀rẹ́ náà lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ jẹ́ kí a sáré lọ sí ráńpẹ́, ká sáré lọ sódì kejì. Tá a bá padà dé, ètò ṣì ń tẹ̀síwájú. Wazobia Plus, no go anywhere, sit down well well, we dey come back.
Àjọ ńlá 20th annual convention tìjọ Christ Redemption Bible Church dé. Oúnjẹ ẹ̀yìn làkòrí rẹ̀. Ọjọ́ Tuesday, October 10 títí dọjọ́ Sunday, October 15, 2017 ló máa wáyé. Abala méjì nípàdé àdúrà látọjọ́ Tuesday títí dọjọ́ Friday, aago 10 òwúrọ̀ àtàago 5 ìrọ̀lẹ́ lójoojúmọ́. Ọjọ́ Sunday, October 15 làkànṣe ìsìndúpẹ́ convention láago 8 òwúrọ̀, National Headquarters Auditorium tó kalẹ̀ sí 1 Christ Redemption Avenue, former Bello Street, lódìkejì Daniel Makinde Street, Kẹtù lẹ́kọ̀ọ́ ní gbogbo ètò yóò ti wáyé. Ẹ wá gba ìgbàlà, Ìwòsàn, ìtúsílẹ̀, ọ̀nà àbáyọ àti àṣeyọrí. Àwọn olórin ẹ̀mí ni Evangelist Dr. Bukola Akande Sẹ́wẹ́lẹ́ Jésù àti Redemption Choir. Àwọn ìránṣẹ́ Ọlọ́run tó lùwà máa lò ní Pastor Samson Bangbayan, Pastor Dàpọ̀ Òjó, Pastor Joseph Adelakun Ayẹwà àti Pastor Àánú Òjó. Olùgbàlejò, Pastor and Pastor Mrs John àti Martha Olúwadáre. 08023143577 tàbí 07034027531. Jésù Olúwa ń bọ̀ láìpẹ́, ẹ múra sílẹ̀.
Alright, now na the message wey we get be that, and na from Christ Redemption Bible Church. Daddy, 20th annual convention.
Bẹ́ẹ̀ni o.
How has it been so far?
It's really been so great. You know, the journey of 20 years, even if you have a child born 20 years ago, should be a graduate by now. You know, either moving forward to do masters or probably going towards of achieving one thing or the other. So we really thank God for 20 years. Really not been an easy task, but we thank God for His faithfulness who have kept us going.
Okay, so Daddy, what are the plans for the celebration? Because from here we can see that it's going to start from tomorrow, 10th, till Sunday, 15th of October.
By the grace of God, the program has even started since last week.
Already? Okay.
And yesterday we have family get together, and we have a very good speaker. I mean, she came around to talk to us on the situation that is really confronting the family these days, on this domestic violence everywhere. What is the role of the church? What can the church do? So these are things, and we thank God for the large numbers of people.
So Daddy, one thing that she said, for those of us who couldn't make it just one thing, sir.
Yeah, just like that women should learn to submit To their husband.
So to their husband.
And also that the husband should not take it for granted for the submissions of their husband. The Bible says their wife, they should also love their wives. I mean, so let me just give you that summary.
Okay, So Daddy, from Tuesday to Sunday, what are the programs lined up and what should we expect?
Yes, by the grace of God, from tomorrow by 9 a.m. we're going to have pastor conference, and the topic for discussion is Built to Last. Many pastors today have a vision, they have a church, but they do not think about the future. Part of the future is just about successions. Even if I grow old in this course of the ministry, does the ministry die with me, or does somebody being prepared to take over? Mentoring and all the rest of things is going to be discussed tomorrow. In the evening is the Revival Crusade time, and it's going to be Walking in Dominion. That is the topic for discussion for evening crusade. Then, by the grace of God, on Wednesday, we are going to begin to have, you know, the conference again for leaders alone in the church, deacons and deaconesses in various churches, including our own assembly, you know. Then in the evening again, we're expecting Pastor Bamigbayo. By the grace of God, that Pastor Bamigbayo, Samson Bamigbayo of the New Testament Assembly will be around, you know, leading the crusade in the evening on Wednesday night. And by the grace of God, on Thursday, there's still going to be another conference for the workers, all the workers in the ministry, both in our church and outside the church, you know, how we can be a good servanthood, you know, to the leadership and all the rest. So in the evening also, we're going to have Pastor Anojo, that great servant of God. So it's going to be a powerful night. By the grace of God, Friday is going to be 24 hours of praise from 8 a.m. to the following 4 a.m. 4 a.m. the following morning on Saturday.
Wow. So non-stop praise.
Non-stop praise. Just to be giving God praise all through for what He's done in our life. And you know, many people, We love to be asking.
still do.
We don't know how to give back to God. Nothing than to be praising Him all through. Then in the night, we're expecting Pastor J. Adelakun too, you know, to be a blessing to us that night, Babayo.
Okay, okay. I also see that we have Pastor Dapo Ojo and Pastor Samson Bamigbayo.
But Pastor Dapo Ojo will be on Sunday for the Thanksgiving. And that is the pastor the Lord used to lead me to Christ over 30 something years ago. So for the first time, we're coming in contact.
So somebody actually preached to you to receive Christ.
Exactly.
And this is him.
This is the man. No, actually, I've known Christ when I was in the school. I'm a member of the Scripture Union. But you know, student, you can backslid and go back. But I came in contact with this great man of God. And since that time, about 30 years ago, God has made me to remain so.